Tẹ̀lúndé ọmọlúwo. Tẹ̀lúndé ọmọlúwo. Ọmọ tẹ́yà bá mi ò ẹ̀yà ni ó jọ. Ẹ bá mi kíra tẹ̀lú. Ẹ bá mi kíra tẹ̀lú. Ìwó tẹ̀dó.
Kí ló dé tójú rẹ̀ kọ́rẹ́ lọ́wọ́?
Wọ́n wí pé ọmọbìnrin ni mí.
Lákọ̀ọ́kọ́, o ò lẹ́gbẹ́ nínú ìlú yìí. Òòṣà ló bí ọ. Ó wu àwọn ọmọdé ìlú láti rí bíi tiẹ̀. Ṣùgbọ́n kékeré àjànàkú kì í ṣẹgbẹ́ òbúkọ ńlá.
Egbin. Egbin Ọlá lorúkọ mi. Ọmọ ẹwà ni mí. Ìwọ ńkọ́? Kí lorúkọ rẹ?
Tẹ̀lù. Adékọ́lá Tẹ̀lù lórúkọ mi. Ọmọ ọba ni mí, ọba lọ́la ni mí.
Ìsòkè, báwo lára rẹ?
Òtútù sì ń mú mi.
Sára gírí, só ò tí ì lè róòrè ni nísìnyí?
Orí ń fọ́ mi, mi ò rí nǹkan kan, ìran mi ò dánmọ́rán.
Ò ń sá lọ láàfin. Àpá.
Ojú ní ń tì mí, kábíyèsí.
Kí ló ṣe? Kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tó fi fẹ́ sá lọ?
Mo ti fẹ́ra kù.
Mo mọ̀.
Nígbà ò mọ̀, kí ló dé tó ọkọ ń wòkè bí ẹni ò gbọ́fá?
Ó wù mí bẹ́ẹ̀ ni.
Ó wù ọ́.
Ọọ̀ni. Òrìṣà lọ́ọ̀ni. Ọwọ́ kókó la fi ń wọ́gi, ọwọ́ òrìṣà la fi ń wọ́gi o. Ẹ fọwọ́ adé àrè rẹ̀ nídìí Ọọ̀ni. Òrìṣà lọ́ọ̀ni. Lúwo gbàgídáyé fọwọ́wọ́nú, àgbà tí òbínú lọ lọ́mọ yọyọ. Ìwọ ló lọ bá, ìwọ ló láṣẹ. Ṣùgbọ́n dákun dábọ̀ yé fọwọ́wọ́nú Ọọ̀ni. Òrìṣà lọ́ọ̀ni.
Mọ́lẹ́mi ò pé rọ́bà o. Àrọ́bà fílọ̀ bá ń pa o. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je. Mo máa súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je o. Mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Àrọ́bà fílọ̀ bá ń pa.
Bàrà bá sán o. Bàrà bá sán nígbà tí gbọ́ tìjú àmì títí o. Nweri kọjá mo rí nǹkan fi o. Nweri mà kọjá o. Nweri mà kọjá o, mo rí nǹkan fi o. Lúwo gbàgìdà. Ọba lúwo gbàgìdá kọjá ọba tá à ń fojú parẹ́ o. Àgbà tí ò bínú lọmọ rẹ̀ ń pọ̀ o. Mọ̀mọ́ bínú o. Mọ̀mọ́ bínú o, fi èdè nù o. Ọba tó o, mo lẹ́mi ò pè rí ọba.
Ṣé o rí osé rí?
Ó ṣe Ṣàngó dáadáa. Ó dáa, ṣé ìwọ rí ọ̀já agbára rí?
Ọ̀já agbára. Kódà ìyá mi ní.
Tẹ̀lù, irọ́ rẹ̀ pọ̀. Ibo ló dà?
Mo fẹ́ lọ mú ọ̀já agbára ìyá mi wá kí o lè fojú rí.
Ọ̀wọ̀, jókòó. Ṣé ìwọ mọ̀ pé ayùn rẹ̀ ó mọ yún mi ni?
Mo fẹ́ fi dá ọ lójú ni.
Ó dáa, kò burú. Bó o bá ń bọ̀ lọ́la, mú dání. Jẹ́ á mọ̀ ṣeré wa lọ. Ṣé o lè kọrin?
Òkèlè kì í bẹ níkùn kó tún bẹ lọ́wọ́. Ọkọ mi ní ọba lọ́rùn. Kí wàá ní wọlé wọ̀de tòun ti lúwo? Ṣé ọlá la máa ló ń ranjú mọ́ ni? Ọlọ́lá ní akọni ọkọ mi kó tó di pé lúwo jọba. Ṣé oyè la máa ló ń wà ní? Ọba ní ọba lọ́rùn kó tó di pé lúwo dorí àpèrè. Ṣé arẹwà obìnrin la máa ní ó wá káàkiri ni? Torí ẹwà mi lọkọ mi ọba lọ́rùn ṣe fẹ́ mi. Dájúdájú, oògùn ni lúwo ń lò. Ṣé wá rí láti ìgbà tí àwọn méjèèjì ti bẹ̀rẹ̀ ìranù tí wọ́n jìjọ ń ṣe, bí kí ọkọ mi lo ọjọ́ kan tàbí méjì péré nínú ilé rẹ̀, èyí tó kù láàrin ọ̀sẹ̀ ààfin Lúwo ló ti ń lò.
Ṣèbí ọlọ́lá làwọn ọkọ wa, kí Lúwo tó dé, kí ni Lúwo dé sí? Gbogbo ibi táwọn ọkọ wa ti ń rówó tó ti ń sọ̀rọ̀ ní Lúwo ti di pátápátá.
Ìyẹn lórí tó ń wí. Ọmọ mi ṣẹ̀, Lúwo ń gùn bí ẹṣin láì kì í ṣe ọmọ ẹrú. Orúkọ àkọ́bí mi ṣe yẹ̀dẹ̀ lónìí.
Ó pé kọ́kọ́ mi àtàwọn ẹlẹ́sẹ̀ wọ́n rè máa yan amọ̀ amọ̀ tí wọ́n fi kọ́ gbogbo òlú àtẹlẹ́yìí tó ń pẹ̀lú tí ó mọ̀ rìn kọjá lórí rẹ̀. Eléyìí sú wa o.
Ìyá wa, ìjì mẹ́rin Lúwo ti gun gálàdì. Ẹ jẹ́ káwọn obìnrin ìlú parapọ̀ ká fi yẹ wípé bọ́mọdé bá lásọ bí àgbà kọ́lé ẹlẹ́kìsà bí àpà. Ẹ jẹ́ sígun lọ bẹ́ẹ̀.
Ìmọ̀ràn gbogbo yín ló dáa o, àmọ́ kò ṣeé tẹ̀lé lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, torí gbogbo wa pátápátá la mọ̀ pẹ̀lú wo ìṣẹ̀ràn rírọ̀ o. A mọ̀ pé alágbára obìnrin ni. Ẹ wò, a sì ti wádìí agbára rẹ̀ títí títí o, àárí. Adélé Awótẹ́jú, Adélé Alára Ogun láti lọ wádìí agbára rẹ̀, kò sẹ́ni ọmọ inú gbogbo wọn o. Ẹ wá sọ fún mi, ṣé ńgbà tá a mọ̀ dí agbára rẹ̀ làámọ̀nà tá a gbà tá a fi mú un? Ṣé ẹ mọ̀ pé tá a bá mọ orírun agbára rẹ̀, á mọ̀nà tá a gbà lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
Mo mọ ohun tí Lúwo fi ṣe agbára. Ọ̀já ẹ̀ ni.
Bóò ni wọ́n ṣe mọ̀?
Ọkọ mi èrè bẹ́sẹ̀ ń ṣiṣẹ́ láàfin kó tó bínú kúrò. Bí Lúwo bá rí ọ̀já rẹ̀, ìyàn bíntín báyìí ni.
Èèbò làṣà wa rọjà.
Ẹ dá mi dá.
Ó tiẹ̀ dá a báwọn. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyáláàfin rèé o. Ìyá ọba lọ́la nù o. Ọmọ wọn Adékànbí ló yẹ kó wà lórí àpèrè Ọ̀ọ̀ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ ẹ wá jẹ́ apá wóróworó tì ká mọ́nà àbáyọ. Bó lẹ ṣe láàrin òòyà wa.
Ohun tágbà fi ń jẹ̀kọ, àbí ewé ló wà, àní ti ọ̀jálúwo ẹ dá mi dá.
Ọ̀tàn ọ̀rọ̀ ó ti fojú hàn, ẹ̀já filẹ̀ bá wọn.
Kábíyèsí, ọmọ bá tún ti fẹ́ máa lọ inú igbó bó ṣe máa ń lọ.
Oúnjẹ rẹ̀ dà?
Mọ́ríyé bá ń bù lọ́wọ́.
Lọ gbóúnjẹ rẹ̀ wá fún mi kó o gbé tẹ̀lé wá fún mi. Ǹlẹ́, jókòó. Máa jẹun rẹ.
Egbin.
Kan mo báyìí kan mo sọ̀tún. Mo ti rí lórí ọkùnrin gbà.
Mọ́ríbá. Kí ni ṣe tẹ̀lú tí ń ta bọ̀ bọ̀?
Bóyá ó mẹ̀mú yó. Ṣebí mọ́rí ẹ bá ló gbóúnjẹ fún un, sọ tún fún ẹmú fún mi.
Ẹ̀rìn, èmi ò fún un lẹ́mu o, ẹ má kó ń bá o.
Onírọ́.
Kí ni orúkọ rẹ? Egbin. Orúkọ tó ń jẹ́ nínú òkùnkùn tó ti fẹ́ wá, kó o tó fi ìmọ́lẹ̀ ìfẹ́ bojú. Ta ló fẹ́ mi? Ọjà ní bẹ níwájú rẹ. Débi náà bí mo ṣe bí ọ. Sọ̀rọ̀!
Ejò! Afàyàfà. Ẹni àwa lọ ọ̀nà láàkó wo ọjà tá a fẹ́ kí tẹ̀lú mú wá fún Egbin ni.
Òun ni o, òun ni o. Ah, ìyá mi, èwo tún ni tàdó? Ah, èwo ń tàdó báyìí? Ah, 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 Ìyá mi.
Jẹ́ lọ.
Nǹkan dájà lè ní ìjẹta lọ́dọ̀ àwọn ará wa bí nù.
Ẹ kú kalẹ̀ o.
Ọ̀rọ̀ dùn, a kú dédé o.
Kí ló fà á tó bà lọ́rùn á máa mú níbí?
Ọ̀rọ̀ dùn. Ẹbí wọn máa ní ẹmu ní lọ mọ bá àwọn kábíyèsí láàfin. Ẹ ó yè mí náà lẹ́nu tí mo rí tó wá jókòó ní tí ń bá àwọn ẹmu pọ̀. Àmọ́ Wọ́n ní bí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Bó o ti ń wo òun, ilé ti ń gbóná mọ́ ni.
Ló ti bẹ́ẹ̀.
Torí tí ilé bá ń gbóná mọ́ ọmọkùnrin ní máa ń fi ọ̀dẹ̀dẹ̀ rẹ̀ lẹ̀ tí ó máa múrú ẹmu tí ọba lọ́ràn ń mu ní.
Tó wà nítorí.
Bí mo ti ń wo yìí, ìyàwó rẹ̀ ti ń gbélé gbóná mọ́. Ilé ti ń gbóná mọ́ nù. Ilé ń gbóná mọ́.
Ẹ dábọ̀, ẹ dábọ̀, yèsì nínú wọn, yèsì nínú àwọn olórí. Ṣé olórí Àìná ni àbí Ọ̀ọ̀ni Lúwo? Èwo nù wọn?
Ọ̀rọ̀ wọn ò tiẹ̀ wá yé wa.
Bó ní ṣe mọ̀. Ẹbẹ̀ mu lọ wá mu gbẹ mú.
Ẹ bá mú kí mú kí.
Kí n mú. Kí n ṣe kan kó ọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé kí n ṣe kan kó ra mi náà?
Ìyá wa, wọ́n ti ń bọ̀.
Wọ́n ti ń bọ̀. Ìyá láàfin, ẹ rọra o. Bó o ní, bó o lè tò.
Ètò ti tò.
Ó ti tò.
Bẹ́ẹ̀ ni, ọjà agbára lúwo rẹ̀.
Sóòrè.
Bẹ́ẹ̀ ni.
Òun ni.
Òun ni.
Òun ni.
Ẹ kú iṣẹ́, ẹ ṣé. Lúwo, ìlú ò ní tóbi títí kápá òrò mọ́ ká.
Bẹ́ẹ̀ni.
Apá ayé ti ká ọ lónìí.
Àṣẹ.
Mọ̀ ń bọ̀.
Ẹ wá sẹ́wọ̀n. Àfi kọ́mọ mi ò jọba.
Ọba lọ́la.
Ọmọ mi dà? Kò yẹ kó tíì jí. Apá rèé wò wá láàfin fún mi. Àkànní, kí ni ń ṣe ọ́?
Lúwo Gbàgìdà. Ìkà ni ọ́ o. Ọ̀ nítara ọmọ èèyàn lára. Mebí jẹ́jẹ́ mi ní ń bẹ láàyè mi kọ́ tó pè mọ́ra. Ọ̀pẹ ń ságí lọ́gbẹ́ kí n tògùrọ̀ lọ́fà. Mo ságí lọ́gbẹ́, mo tògùrọ̀ lọ́fà. Mo jẹ kúkúǹdùkú lóhùn àkèrè lẹ́ẹ̀kan péré láti ìgbà náà. Gbogbo rẹ̀ bá di páfe. Mo bẹ̀ ọ́, mo rọ̀ ọ́, mo ṣe lágídí. Kódà mo ṣe ń tùbí nùbí. Ṣùgbọ́n pàbó ń gbogbo rẹ̀ já sí. Kí ló dé? Ìyàwó mi Àìná, ìyẹn ò mọ̀ fojú rẹ̀ wò mí mọ́. Nítorí lójú tiẹ̀, bí ìgbà pé gbogbo ìgbà lèmi rẹ̀ ń túra ni, tí ó sì rí bẹ́ẹ̀. Gbogbo àwọn lọ́balọ́ba ìlú, gbogbo wọn ò fojú rẹ̀ wọ̀ mọ́. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n ti pète pèrò pé kí wọ́n yọ Olúwo Gbàgìdá lóyè. Àmọ́ èmi mo máa ń ṣalátakò àmọ̀ràn wọn nítorí ìfẹ́ tí mo ní sí ọ. Lúwo, èéṣe, èé wá ṣe, èéṣe Lúwo tèmi nífẹ̀ẹ́ rẹ tí ò tiẹ̀ wá nífẹ̀ẹ́ mi rárá bí ti ń wọ̀ ọ́ mọ́. Àmọ́ wá gbọ́ o, bó o fẹ́ àbí kó o kọ̀. Lónìí, Lónìí olónìí, èmi rẹ a ó túra, a ó túra nù. Kí ni?
Wò ó, kì í ṣe pé mo jẹ ọ́ láròyé, ṣùgbọ́n mo mọ̀ pé o sòótọ́ pẹ̀lú mi. Wọ́n bú ọ, wọ́n yínmú sí ọ, o ò yẹ̀, o ò gbò. Ọba lọ́rùn, ojú ni mí, wọn kì í jẹ mí mẹ́ran. Kódà ewé ni mí, wọn kì í jẹ mí mẹ́kọ̀ọ́. Mo kúrò lóbìnrin tá a fẹ̀yìn rẹ̀ lélẹ̀. Kódà mo kúrò lọ́kùnrin kan sáá tí làágùn tí rẹ̀ léegun. Òòṣà ni mí.
Ọ̀kàrẹ̀. Ah. Lúwo, Lúwo kíre, ojú àwẹ̀ rẹ̀ dà.
Obìnrin kì í dádé arẹ̀. Àkànní, lẹ́yìn ìgbà tí èmi rẹ̀ súnmọ́ra ni mo dé adé arẹ̀ ní ọdún ọlọ́jọ́. Àkànní, apá kan obìnrin, apá kan ọkùnrin la bí mi. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí èmi rẹ̀ súnmọ́ra ni mo ti dé adé arẹ̀ ní ọdún ọlọ́jọ́. Ọjọ́ yìí ni ọmọbìnrin pòórá lára mi tó kù ọmọkùnrin nìkan. Àkànní, kódà kó wù mí ní ṣíṣe, kò lè ṣeé ṣe. Padà sílé lọ fara mọ́ ìyàwó rẹ̀, Àìná.
Kábíyèsí o, kábíyèsí, kábíyèsí.
Ojúmọ́lá, ọjọ́kíjọ́ tó o bá tún jáwọ́ bí, ó ṣeé ṣe kó o fara káásá.
Ẹ foríjì mi kábíyèsí.
Kí ni ilé ọ léré?
Kábíyèsí, rògbòdìyàn láàfin.
Ẹni bá kọjá láì nínú yín, ẹjọ́ bò ó. Sórí ojú tí mo dì í kí n tó là á, ó ti parẹ́ bíi sọ.
Ọmọ ẹrú lásán lásán.
Ọ̀yáròǹbù, Àìná, èéṣe.
Lúwo, bàtà rẹ ti ń ro pọnlápọnlá, ó ti ṣetán àti ya. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ọ̀yáròǹbù, kí lẹ̀ṣẹ̀ mi?
Òdínà àtijẹ àti mú mọ́ ọkọ mi jagun ọ̀sìn.
Ó fi tìjú kọ́ mi, ó wá sọkọ mi di aláìmọ̀ọ́ṣe. Kí lè rè bẹ́sẹ̀ ṣe tó fi lé láàfin?
Ó gba ipò lọ́wọ́ ọkọ mi, ó gbé ipò ọkọ mi fún ẹrú.
Gbọkọgbọkọ, ọba ẹlẹ́tẹ̀, ọba ẹlẹ́sìn.
Ọkọ mi ní gbákejì Ọ̀ọ̀ni nífẹ̀ẹ́. Ọbalúfẹ̀ á wá sọ̀rọ̀, ìwọ ò ní kí ni ń wí. Ọbalúfẹ̀ á pàṣẹ, Lúwo ó ní kí ni ń sọ. Wá gbọ́ o, àsìkò ti tó báyìí. Tètè rìn kúrò láàfin kó gbàlú ìyá rẹ lọ.
Bẹ́ẹ̀ni.
Kó o gbàbẹ lọ tọ̀wọ̀tọ̀wọ̀ kí bàtà rẹ ti ró pọnlápọnlá ó tó ya tẹ̀tẹ̀tẹ̀tẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin olórí lọ́balọ́ba ìlú, ẹ̀yin obìnrin Ifẹ̀, èéṣe tẹ́yin ò fi rí ohun tó ń bẹ nínú mi? Orí làwọn ọkọ yín, ọrùn sì lẹ́yìn. Bí ò bá sọ́rùn, orí ò lè dúró. Kí ló dé torí wá ń fẹ̀ níbi ẹ̀rẹ̀kẹ́, tọ́rùn wá ń gbẹ níbi ọ̀fun? Gbogbo ohun tí ẹ kà sílẹ̀ yìí, ọ̀rọ̀ àwọn ọkọ yín ni, àwọn ohun tí àwọn ọkọ yín fẹ́ ni. Ẹ̀yin ń kọ́, ohun tí ẹ fẹ́ ń kọ́. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀ nǹkan ló ń bẹ nílẹ̀ tẹ́yin obìnrin fẹ́ ń fẹ́. Kí ló wá dé tẹ́ ẹ béèrè?
Àwọn ipò pàtàkì ń bẹ ń fẹ̀ táwọn obìnrin lè ṣàṣojú rẹ̀. Kí ló dé tẹ́ ẹ sọ̀rọ̀ ń pa ẹ̀? Gbogbo ohun tí Lúwo ń ṣe lónìí, torí òní kọ́ o, torí ọ̀la ni. Torí àwọn ọmọ yín lọ́la yín. Ẹ̀yin obìnrin lẹ ní ọjọ́ ọ̀la ilẹ̀ Oòduà, torí ẹ̀yin ni ẹ súnmọ́ àwọn ọmọ yín jù. Ohun tí ẹ bá gbìn sí wọn nínú, òun ni wọ́n á gbé dàgbà. Àwọn ọmọ yìí ní ọjọ́ ọ̀la. Ọ̀yáròǹbí, ìjà kó lè dáa ni mò ń bọ́ Balúfẹ̀ jà. Àìná, èmi ò gbọ́kọ rẹ̀. Àkọsílẹ̀ ni tẹ̀lú láàárín èmi àti ọba lọ̀rọ̀. Lẹ́yìn ẹ̀kan, èmi àti Àkànní ò tún sísọ lára mọ́. Ọba lọ̀rọ̀ ń bẹ níyẹ̀wò, wọlé kó mọ́kọ rẹ̀. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, ẹ̀yin obìnrin ìlú, ẹ jẹ́ a jọ sowọ́pọ̀ ká lè tún fẹ́ ṣe.
Lúwo! Ọ̀pá àṣẹ ọwọ́ rẹ̀ mo wá gbà ó dà.
Ọba Olúfẹ̀! Mọ́ kàn légbò, mọ́ múnú bí mi kí n mọ́ bá dáná ogun yá ọ lójú àwọn ìyàwó rẹ̀.
Àtẹ̀mí àtàwọn ìyàwó mi àti gbogbo ọmọ òye ogun la kó wa bọ̀. Tó ń wá lọ́rẹ́. Nírú yìí, ó ti dẹ́rú. Ọ̀já agbára rẹ̀ ó ti dẹ́rú. Ìwọ, omi ti gbẹ lẹ́yìn ẹja rẹ̀. Lókìtì.
Sáàkì o.
Oníbodè, kí ló dé?
Ogun Ìjẹ̀ṣà ti wọ Ifẹ̀. Wọ́n ti pọ̀ olórí aṣọ́bodè o àti àwọn tó kù níbodè ọ̀dọ̀ tèmi. Ogun Ìjẹ̀ṣà ti wọ Ifẹ̀ o.
Apá o! Ogun Ìjẹ̀ṣà wọ́fẹ̀! Ọmọ tó yẹ kó ṣe.
Bẹ́ẹ̀ ni ìyá mi, ẹbí tì.
Olókìtì.
Ó!
Lé ẹlẹ́yẹrọ lọ. Ṣẹ́gun Ìjẹ̀ṣà.
Àti roko mẹ́sẹ̀ ó lé, àti roko mẹ́sẹ̀ ó lé, ogun màdélù Ifẹ̀ o, àti ro. Ogun màdélù Ifẹ̀ o.
Àti roko mẹ́sẹ̀ ó lé.
Ogun màdélù Ifẹ̀ o.
Àti roko mẹ́sẹ̀ ó lé.
Màmá màmá. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, ajé aláwà láì, òun náà wà ń bí o.
Àwọn bá pààyàn, ó ṣí èrè ni.
Ó dára wọnú ẹ̀, ọlọ́ọ̀tẹ̀, ìyá máa sá. Èmi jẹ́ kó pé kò ṣẹlẹ̀.
Bàbá.
Mi ò lè parọ́ fún yín, mi ò wá òkè.
Hold on, ma. Please have your seat. I have to inform you.
Mo rò pọ́n díẹ̀. Ó ya wèrè ni.
How dare you!
Eléyìí máa nà mí o. I'm just trying to protect my home.
What kind of protection is that?
Surprise.
Sọ fún pé kó padà.
Kó padà, kí ló mean?
I'm your secretary, have you forgotten?
Drop file yẹn síbi tí má ṣe tán màá mú wọlé fọ́gà.
Òròkó fẹ́ ṣe.
Ẹ wo bàbá ìlànà àjọ ọjà, a ní kó má máa ṣe bí ìbọn lọ.
Wọ́n bá bí eré. Cross the boundaries mo fẹ́ demarcate.
Ìwọ ló nínú ilé ẹ o, ìwọ ló dẹ̀ máa control ilé ẹ.
Àdàbà yín pèdè pípé ẹyẹlé òfò.
Àdàbà ń pèdè.
Ṣádàbà ń ṣe language.
But ọ̀nà tẹ́ ẹ̀ ń gbé gbà yóò ti fẹ́ jọ traditional, ó ti fẹ́ jọ ká máa rán àrà síra wa, kíkú máa wọlé kó máa pa everybody.
Dádé! Mẹ́ńtọ̀!
Nígbà tí 702 ṣe é tẹ kó sí géètì, oní 701 ní kò mọ̀ sí. Tó pọ́sibù ní tẹ́lẹ̀ bí ò lè ti géètì mọ̀ sí ọmọ ni. Are you mad?
Wàhálà ti ṣẹlẹ̀! Dádé!
Ìyá wa, ẹ má bínú mọ́, ẹ jẹ́ gbé yín wọlé, ẹ jẹ́ pè yín wọlé látòkè.
Irú àwọn yẹn tẹ́ ká mọ bí ṣé kò yẹ kẹ́ ẹ pa.
Ẹ wá mi ò gbádùn o, wá lọ bẹ̀rẹ̀ ní skul.
Ẹgbẹ́ first match, ẹ score. Ẹgbẹ́ bá gbá last match lẹ́fẹ̀ẹ́ score ni.
Tí wọ́n bá ti ń pè ìpàdé gbogbo ẹranko tó ní, ṣé ibi tí ilẹ̀ igi ní burúkú méjì?
I'm thinking it could be nyctophobia.
Wá ti jẹ́ pé inú igbó ni àwọn family mẹ́ta máa kóra lọ.
June sọ wípé ibẹ̀ yẹn lòun ti fẹ́ lọ sọ̀rọ̀ dé wọn.
My dad? Seven missed calls?
Ní kí ni? Mo sọ fún ẹ pé mo wà restless. Máa bó ṣe lọ bí lọ.
A certain fear of the night.
There's always a first time for everything.
Mo mọ̀ pé nǹkan tápá èèyàn ò bá ti ká, ó di dandan ká pọ̀ Ọlọ́run ká.
Bàbá ṣe ń sound lórí fóònù. She was so tensed.
Kẹsẹ̀ ọlọ́mọ iṣẹ́ ẹ̀.
Ohun tó mọ̀ jẹ ló yọ.
Pásítọ̀ wo gan ló mọ̀ tó ń promise wọn tó ń sọ̀rọ̀ ẹ di mọ́mí jí o? Sọ fún mi, pásítọ̀ wo ló mọ̀?
Have you forgotten our soul connected already?
My face is so scared. What is it? Why aren't you talking to me?
June. Ẹ wo, ẹ jẹ́ ká máa lọ dé.
Olúbàrà, Olúbàrà, Olúbàrà.
Oh, God, June, come here.
A gbọ́ nínú ìtàn pé threesome, foursome, ọwọ́ yín láti bá.
Èmi ò ní sọmọ, ọmọ ló máa ń ṣe mí.
I've reached the point of no return with June. Every time I'm with her, something crazy happens. I just can't do it anymore.
It's okay. Díjú kò rí lọ, ogun Ìjẹ̀ṣà ń bẹ́ẹ̀ fẹ́. Kí ló rí? Gbìyànjú rí kí ló ṣẹ́gun Ìjẹ̀ṣà? Díjú kò rí.
Omi nǹkan kan ń bẹ lára olórí ogun Ìjẹ̀ṣà tí omi òye ò gbọ́dọ̀ kan. Tó bá kàn, ikú ni fún un.
It's okay.
Bẹ́sẹ̀ kú olóògùn ọmọ rẹ dà.
Lúwo, kí ló fẹ́ lẹ́dẹ̀ẹ́ mi?
Òjò kú olóògùn rẹ òjò, agbára kan ń bẹ lára olórí ogun Ìjẹ̀ṣà tójò ò gbọ́dọ̀ bà.
Àkókò tá a tún dúró rè é, jẹ́ ká sá lọ.
Ẹ̀rù ń bà mí.
Ẹ̀rù kí ni?
Mi ò mọ̀, àmọ́ kábíyèsí ò fìyà jẹ wá. Ó ń tọ́ wa bí ọmọ ni. Ọdún.
Ìyá àgọ́ ọmọ ọmọ tó bí èmi kì í sọ ọmọ rẹ̀.
Ṣùgbọ́n ó tún wá kúrò lóko ẹrú.
Èmi lọ.
Rántí o, ẹni tó fi Ògún pa àràbà, Ògún ni wọ́n pa òun.
Ọ̀gẹ̀dẹ̀ gbé agbẹ́kúgbẹ́rọ̀ ẹ jíde, ẹ̀yin ọmọ ogun Ìjẹ̀ṣà ẹ wọ̀.
Ẹ foríjì mi ìyá mi, ọmọdé ló ṣe mí.
Má ké, ọba kì í sunkún. Àsìkò ti tó.
Fún kí ni ìyá mi?
Gba ìlẹ̀kẹ̀ adé yìí lọ́wọ́ mi.
Dénífẹ̀, kò tẹ́tí, kò dẹjú. Ibikíbi tó o bá ti pàdé nǹkan kan tí kì í ṣe ọmọ ènìyàn, tó ń fọhùn bí ọmọ ènìyàn, ìlú rẹ nù, tẹ̀dó, jọba lé wọn lórí. Hun ìlẹ̀kẹ̀ ọwọ́ rẹ yìí mọ́ adé tó o bá hun, kó dé e sórí. Tẹ̀lù, ó tẹ̀lú tiẹ̀ dónú, ìlú rẹ ò sì ní parun láéláé.
Ìyá mi, ṣé torí ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ lẹ fi fẹ́ lé mi kúrò nífẹ̀ẹ́?
Mi ò lé ọ kúrò nífẹ̀ẹ́ o, àkọsílẹ̀ ni. Adékọ́lá, lọ mú àyànmọ́ rẹ ṣẹ. Ifẹ̀ ò ní bírè, ilé rẹ nífẹ̀ẹ́ lọ́jọ́kọ́jọ́, ìwọ làjò ń bẹ lẹ́sẹ̀ rẹ̀, gbáradì.
In tears, they separate, accompanied by Onaji and some guards. Telu leaves Ife. Having lost her pregnancy, Akpa solely force delivered her stillbirth, then cleans herself up. Sometimes while asleep, she hears the sound of a crying baby. She jolts awake and sees no baby, and she goes moody.
Ìyá mi, àgbo yín rèé.
Luwo is aging and constantly getting critically ill.
In her sickness, she's still very concerned about her looks.
Ṣé mo sì rẹwà?
Ìyá mi, kò sẹ́ni rẹwà tó yín nífẹ̀ẹ́.
Apá, látijọ́ tí mo ti mọ̀ ọ́, ò gbó rí.
Kọ̀ràn irọ́, máa dákẹ́ ìyá mi. Ọkàn lẹwà. Ẹni tí ò súnmọ́ yín ni ò mọ̀ yín. Ìyá rere ni yín ìyá mi. Ọba rere sì ni yín pẹ̀lú.
Ṣó ń gbúròó Tẹ̀lú?
Rárá ìyá mi.
Telu and his entourage traveled miles in the rain, hot sun, harmattan, and stormy winds. They toiled day and night searching for the predicted land, but instead they faced hardship from bad weather and strange reptiles, killing them one by one. This was how they traveled many days, many months, many years. Meanwhile, back home in Ife, the women are getting more organized, creating strategic cabinets for one another, even if it was unofficial. With the administration of Ife, the men were agitating to topple the reign of Luo, who was critically ill. But each time they tried, Akpa, now a decorated witch, stood guard, forcing the agitators away. One day, Akpa got tired and decided to surrender the crown. But on second thought, she goes to seek Luo's consent.
Ìyá mi, mi ò kọ̀rọ̀ sí yín lẹ́nu rí. Ṣùgbọ́n àwọn ìlú títí kan àwọn olùdámọ̀ràn yín 16 ni wọ́n ti fẹnu kò wípé àwọn fẹ́ Ọọ̀ni tuntun.
Àkànní ńkọ́?
Ọba lọ́rùn náà ti darapọ̀ mọ́ kábíyèsí.
Ẹ jẹ́ á gbádé fún wọn.
Bọ́ba kan wàjà, ọba mi ò lè jẹ. Láìkú ẹ̀gìrì, kò sẹ́ni tó lè fa owó rẹ̀ ṣègbẹ́jù. Àpá, gbé adé mi sílẹ̀. Ǹjọ́ o gbúròó Tẹ̀lú?
Rárá, ìyá mi.
Àpá, wá ọkọ rẹ rí.
Kábíyèsí, kí lẹ wí?
Ó gbọ́ mi, ó kọ̀rọ̀ sí mi lẹ́nu rí. Gbogbo ọ̀rọ̀ mi àṣẹ ni lọ́dọ̀ rẹ̀. Má fi lè ṣàkọ́kọ́. Wá Tẹ̀lú rí, kò fẹ́ ọ láya. Dáàbò bò ó, sójú mi kó tún sẹ́yìn mi. Tó o bá ti rí Adékọ́lá, sọ fún un pé àkọsílẹ̀ tí mo sọ fún un wípé ẹni tó jùlọ ni yóò fẹ́, sọ fún un pé ìwọ ni ẹni náà. Nawọ́ rẹ̀. Ó di olórí lónìí. Mo fi àṣẹ lé e.
Ìyá mi, ẹ rà mí lẹ́rú, ẹ sọ mí dọmọ, ẹ ṣìkẹ́ mi, bẹ́ẹ̀ lẹ ṣìgẹ̀ mi. Ẹ sọ mí di àpáta májà láàrin ẹja. Ẹja mi wùyẹ́, ó ń fò lókè. Ọmọ olúwo tí mo jẹ́ tó mi lóore. Ṣùgbọ́n ẹ tún ní díẹ̀ oore ò tó. Ẹ dáṣọ ró ọ̀lẹ mi. Ẹ pa á láró. Ẹ sọ mí dọ̀kín láàrin ẹyẹ. Ẹ ní kí n rèé dayaba fún Tẹ̀lú. Inú mi dùn kọjá ẹ̀rín rírí. Ìdí rèé tí omi fi ń bọ́ lójú mi. Kábíyèsí, ẹ ṣeun tẹ́ ò jẹ́ kí n màlá wípé àwọn òbí mi kọ́ ni mo gbé pẹ̀lú.
Agbétorí ọmọ rẹ̀ dárò. Àlùkò tó rí ọmọ rẹ̀ tó sùn. Jígí fọwúrà àwọ̀ mi. Èjìkáyé aṣọ bọ́mọyẹmọ.
Luwo passes on. Apá is stunned and devastated.
Ọmọ olódò kan òwéréke.
Ọmọ olódò kan òwérèké. Odò tó ṣàn títí tó dá ìkùlé ọ̀sìnlẹ̀ tó dàbàtà.
Akpa breaks the news to Loa, one of the high chiefs for internal affairs.
Mo dúró títí ọwọ́ mi ò tó sí.
Loa breaks the news to Obalufe.
Mo bẹ̀rẹ̀ títí ọwọ́ mi ò tó sí. Àwọn àgbà kan àgbà kan, wọ́n ní dẹ̀gbẹ́ ńlẹ̀ yẹ́kẹ́.
After the normal rites, Oni Luwo was laid to rest and the process of crowning a new king begins.
Mo dẹ̀gbẹ́ ńlẹ̀ yẹ́kẹ́ tán, ìsí wọ́n sí ń lọ́wọ́, ìsí wọ́n sí ń lẹ́nu. Lọ́wọ́ gbà ìdájọ́ nílẹ̀ yìí o.
The King-Making Council sat and concluded never to make a woman Ooni of Ife again. The 16 high chiefs unanimously agreed.
Àbí ibi tá à ń lọ rèé?
Ẹ jẹ́ ká yìí wò ó.
Iwo derives its name from the sentence, Ẹ jẹ́ ká wò. Telu found a town here until today. Iwo town remains one of the most remarkable towns of Odua lands, now called Southwest Nigeria or Yoruba land.
Kashibo.
Akpa finds Telu.
Ọmọ
She delivers the mother's message.
ọ̀nì àmọ̀ jẹ́ni bẹ́ẹ̀ pa bá bẹ́ẹ̀ lọ́rọ̀.
Ọ̀nìyàn àmà jẹ́nìyàn.
Nàpá nàpá lówó màmá màmá ṣíbá.
Ajakale, the fierce Ijesha warlord, continues to taunt every community he visited, thriving in taking the war spoils.
Ọní kẹ́bọ̀ mọ̀dà kọ́ bẹ́ bọ̀ lọ.
Àṣefín o, ọmọdé sọ̀rìṣà kẹ́bọ̀ mọ́dà. Àṣefín o.
Ọní kẹ́bọ̀ mọ̀dà kọ́ bẹ́ bọ̀ lọ.
Àṣefín o, ọmọdé sọ̀rìṣà kẹ́bọ̀ mọ́dà. Àṣefín o.
Àbọ̀yìn kẹ́bọ̀ mọ̀dà kọ́ bẹ́ bọ̀ lọ.
Àṣefín o, ọmọdé sọ̀rìṣà kẹ́bọ̀ mọ́dà. Àṣefín o.
Àbọ̀yìn kẹ́bọ̀ mọ̀dà kọ́ bẹ́ bọ̀ lọ.
Àṣefín o, ọmọdé sọ̀rìṣà kẹ́bọ̀ mọ́dà. Àṣefín o.
Akọ́yìn kẹ́bọ̀ mọ̀dà kọ́ bẹ́ bọ̀ lọ.
Àṣefín o, ọmọdé sọ̀rìṣà kẹ́bọ̀ mọ́dà. Àṣefín o.
Àbọ̀yìn kẹ́bọ̀ mọ̀dà kọ́ bẹ́ bọ̀ lọ.
Àṣefín o, ọmọdé sọ̀rìṣà kẹ́bọ̀ mọ́dà. Àṣefín o. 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 Àṣefín o, ọmọdé sọ̀rìṣà kẹ́bọ̀ mọ́dà. Àṣefín o.
Meanwhile, in Ife, a new king was crowned. Oni Lumobi ascends the throne after Luwo.
Mbawe iye, amarawe iye, marawe iye.
The former workers of Luwo visited her tomb to pay homage, but the tomb was nowhere to be found. Legend has it that it disappeared.
A ti tẹmi,
Bẹ́ẹ̀ni kábíyèsí.
a ti tẹyanrìn,
Kábíyèsí.
a rìn lọ́sàn-án ganríganrí,
Bàbá o.
a rìn lọ́gànjọ́, a rìn lójò, a rìn lẹ́rùn,
Bẹ́ẹ̀ni kábíyèsí.
a kojú ènìyàn, kojú iwin.
Bẹ́ẹ̀ni kábíyèsí. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n òrìṣà ìyá mi Lúwo tì wá lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Adéwòó, Atẹ̀wòdó,
Bẹ́ẹ̀ni kábíyèsí. Òdúdó kábíyèsí.
ìlú yìí ò ní parun mọ́ wa lórí o.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ kábíyèsí.
Ifẹ̀ ò ní dohun ìtàn o.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ bàbá mi, àṣẹ. Àṣẹ.
Gbogbo ilẹ̀ ọmọlúàbí á yege.
Àṣẹ. Kábíyèsí. Àṣẹ kábíyèsí, àṣẹ.
Luwo's legacy continues in Ife and the Iwo Kingdom. Her vision inspired the women who began to see themselves in more pivotal roles than the one the men designed for them. The new Ooni continued with her developmental structuring, especially in the areas of construction and environmental sanitation. Luwo's legacy continues. Today, the present king of Iwo named his daughter after this ancestral mother, Luwo. Today, Luwo remains the first and last female Ooni of Ife.
Lúwo gbàgídá o, ẹwà owó dé òkèèrè wé. Ọmọ tààtà ọmọ bálùfọ̀n, ìfẹ́ ògbógbòdìrín lúwo. Ilẹ̀ ọmọlúwàbí onígbàgbé rẹ̀. Odùduwà ló ṣíwájú, Ògbógbòdìrín máa ló ló gbájú. Aláyé mẹ́rẹ̀jẹ méjì láàfin Lúwo. Ìwọ nìkan láládé ààrẹ tó finú ṣoyún. Lúwo gbàgídá o, ẹwà owó dé òkèèrè wé. Ọmọ tààtà ọmọ bálùfọ̀n, ìfẹ́ ògbógbòdìrín lúwo. Ilẹ̀ ọmọlúwàbí onígbàgbé rẹ̀.
Wọ́n gbọ́dọ̀ gbọ́dọ̀ gòkèrè mẹ́rọ̀ gòkèrè mẹ́rọ̀. Àìfẹ̀lẹ̀ kí bọ̀ sí ọ, àìfẹ̀lẹ̀ gbàbọ̀ sí ọ, lọ́mú bọ̀ sí ìdániwọ̀. Àmọ́ lọ́dọ̀ kan tẹ́lẹ̀lẹ́, àmọ́ lọ́dọ̀ kan tààrà tààrà. Ọ̀dàrà tó sàn délé bí mọ́lá tó padà wọ́dọ̀ tó padà wọ́dọ̀ òkun ni Olúwa gbàgídá o.
Lúwo gbàgídá o, ẹwà owó dé òkèèrè wé. Ọmọ tààtà ọmọ bálùfọ̀n, ìfẹ́ ògbógbòdìrín lúwo. Ilẹ̀ ọmọlúwàbí onígbàgbé rẹ̀.
Alẹ́ ariwo, alẹ́ ìbẹ̀rù, alẹ́ ìfòyà, tá ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Alẹ́ ìbẹ̀rù, alẹ́ ìfòyà, tá ò gbọ́dọ̀ sọ̀rọ̀.
Ilé mi lélẹ̀. Ṣé ṣó ń prank Zino? Zino. Zino. Zino, mo ń bẹ̀ sọ̀rọ̀ náà. Zino. Zino. Ah, má ṣe rí kiri náà, má ṣe báyìí náà, kí ló tó dẹ́rù?
O ti ń dẹ́rù bà mí jọ now. Zino. Zino.
Alẹ́ ariwo.
Ọlọ́rọ̀ mi dá ọlọ́rọ̀ bọ́dọ̀. Ẹmu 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 láyé ọkùnrin lọ́dọ̀ ọkùnrin lọ́dọ̀ láyé dúró ìwọ bọ́ sẹ́yìn ẹ̀yìn ṣe bí ọkùnrin.
Àwa bá ọ dúpẹ́ dúpẹ́ fọjọ́ ayọ̀ rẹ̀. Ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ wọ́n bá ọ dúpẹ́.
Tí ọmọ mọ́nu lẹ́kọ̀ọ́ ọmọ má jáde. Mo wá sọ fẹ́ mi pé ṣe bẹ́ẹ̀ èèyàn lòun náà. Dára sí mi, wọ́n jó èèyàn lójú ẹ̀.
Jọ kí ló ṣe dára o?
Ìwọ ló rẹwà jù nínú ilé yìí. Ìwọ ló rẹwà jù lágbàáyé.
Arẹwà ní lóòótọ́, ọmọ kan bí ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀gbẹ̀rún.
Èèyàn rí rádaràda bá ọ ó sórí bẹ́ẹ̀ nǹkan kéèyàn ní pákó níwájú orí.
Ẹ gbà mí o! Wọ́n Fọlá, má jẹ́ kémi bẹ̀rẹ̀ ìjọ̀gbọ̀n tèmi o, tèmi máa ju tiẹ̀ lọ o.
Ọmọ tó mọ̀yà rẹ̀ lójú o, ó ṣe ní ó tọmọ náà pa.
Adẹ́ẹ̀dá ló fún mi ní Dárasími. Òun ló wò pé irú Dárasími lòun fẹ́ fi ta mí lọ́rẹ.
Ẹ má sunkún mọ́, èmi àti ẹ̀gbọ́n mi a máa tọ́jú yín.
Wàhálà ńlá lélẹ́yìí o, ó ti wá di ìràwọ̀ ọ̀sán tí gbogbo ayé ń pé wò ní báyìí.
Níní.
Mo kùn ẹ́ ku àbí? Ó ń wò pé báwo ni mo ṣe mọ ibi tó ń gbé. Ṣé wo gbàgbé ni? Ìwọ ò mọ̀ pójú gbẹrẹ fò ṣe ṣàìsùn.
Wo, mi ò ṣetán àti bẹ́ẹ̀ fàjọgbọ́n o.
Ó ò fàjọgbọ́n. Èyí tó ti wá wọlé tó ẹ̀ ń kọ́, bó jẹ́ góńgó mú ẹ̀. Amúlẹ́sì, ìwọ ò fẹ́ fa ìjọ̀gbọ̀n. Ẹ́ ló lọ ta ìjọ̀gbọ̀n pa níbi tó pe rọrọ jẹ́jẹ́ sí. Ó wá fẹ́ gbé ọmọ àlè wá sílé wa. Ó fẹ́ gbé ọmọ àlè fẹ́ gbọ́n mi. Wọ́n bí ó dẹ̀yìn ìgbín kíkara òun tó họ ìkòkò.
Ìwọ ọmọbìnrin yìí.
Tí bá tún gbọ́ ọmọbìnrin yìí lẹ́nu ẹ̀, wo ara máa sán pa àtọmọ ni.
Jọ ń torí Ọlọ́run, ṣé orí ọwọ́ tó fi gbé èkó ló sọnù? Ó gbọ́dọ̀ fi gbé jò ó, torí tó bá jọ òwò wá káwọ́ lórí ni. Gbogbo nǹkan ni mo gbà, mi ò gbà kéèyàn máa sọ̀rọ̀ òdì sọ́mọ mi.
Ìwọ ò mọjó ló lọ múlẹ̀ tó nílùú. O ò fẹ́ ọ̀rọ̀ òdì ló yanṣẹ́ ẹ̀nàbí láàyò. Ìwọ ń gégi nígbò ò fọ̀rọ̀ ṣírò ara ẹ̀ wò. O ò mọ̀ pé ẹni tó fẹ́ rọ̀ràn ló ń fọmọ orogún ẹ̀ lọ́kọ ni. Sọ̀rọ̀.
Wo ìwọ ọmọbìnrin wá máa lọ.
Ìwọ àti ta ni?
Wá máa lọ.
Ó rò pé mo wá bẹ́ẹ̀ mú yọ̀bọ̀kẹ́ ni. Ó torí pé ọmọdé ẹlẹ́ta lọ́wọ́ òun kọ̀wé séṣù. Wo bí wàá rí jọ̀gbọ̀n, wàá rí wàhálà, á jọ ẹ lójú.
Máa lọ.
Mi ò lọ.
Mo ní máa lọ, mi ò bẹ́ẹ̀ fàjọ̀gbọ̀n, máa lọ o.
Èyí tó ti wá kọ́ ọ́ bọ̀wọ̀.
Dúró ń bẹ̀.
Ó fàjọ̀gbọ̀n. Mo fẹ́ bá ẹ fàjọ̀gbọ̀n Mo ní mo fẹ́ bá ẹ fàjọ̀gbọ̀n.
Máa lọ o, mo ń sọ fún ẹ. Tó kẹ́ tó kẹ́ bọ̀. Tó mọ̀ pé mi ì fẹ́ bọ̀ ẹ sọ mi ò kẹ́ tó kẹ́ tó kẹ́ má ti rìn mí o.
Ó tí mọ̀.
Tó kẹ́ tó kẹ́. Ẹ ta ló wà lé? Ṣé ẹ rí nǹkan? Ṣé ẹ rí nǹkan?
What God has joined together, let no man put asunder.
Ọ̀rọ̀ ìfẹ́ ẹ̀yin méjèèjì, ibo gan-an lẹ́yìn kọrí ẹ̀ sí?
Ó ní í ṣe oríire.
Ta lẹ́ni ẹ̀?
Dírẹ́fà máa ní.
Rárá o.
Táwa ni?
Olú.
Olú ń bà.
Olúbà.
Kí ló ṣẹlẹ̀?
Má wo ṣékeṣéke tí ò ń ṣe tèmi sí mi lọ́wọ́ òjò.
Mo ti wọ ilé ìsìn ẹ lọ́wọ́ náà, ìwọ́dẹ ló ní.
Olúwa mi, ògún ọmọ ògùn ògún ọ̀wọ̀. Ìyàwó ní àwọn ẹgbàá náà wọ́n. Ìyàwó náà ló gbà.
Òtún náà kò bá mọ̀ tó ní. Ayé mọ̀ tí wàá gbà ọ́ tó. Ẹ̀ẹ́dọ̀ wẹ̀ pọ̀ ni.
Àjọ wẹ̀ pọ̀ ní. Adéwálé, má rìn sí agbègbè ibi tí ọmọ mi bá wà rárá.
Bí mo ṣe ń wọ ẹ̀dá kékeré pa ẹ̀ ní. Olúwa mi sẹ́yìn tí kú nájú àdìpá.
Ó ti kàwé parí. Tó o bá kàwé parí, yóò ní mọ táìmù tí máa ń kú.
Olú, kí ló ṣẹlẹ̀?
Mi sọ fún yín pé dòdò ní favourite mi ni. In fact, mi kì í fojú rí dòdò sójú ibi tí mo like dòdò dé.
Ó sọ àbádẹ́ tí fún ẹ jù bẹ́yẹn ló mọ̀ ká ṣe mọ́ra ni ṣé bá ṣe pàdé lẹ́nìí ni.
Oh, I'm sorry. Mo máa ń tètè get along ní jàre, má bínú. But all the same, Ẹniọlá, kí ló dé tó yẹ pé dòdò kékeré ló fún mi? Nínú gbogbo àwa táwa ń bì báyìí, èmi nìkan ni dòdò mi kéré náà. Ó rí ni.
Plus one ẹ, then I expect pé o máa wọlé wá wá jẹun.
Ní sùúrù, mo wá jẹ́ kí n bá ẹ jẹ́. Iṣan lèmi máa ń like. Ó mọ̀ téèyàn bá ń jẹ iṣan ẹran, ó máa ń kún ẹnu èèyàn dáadáa. Èmi like kí n máa jẹ iṣan ẹran, má jẹ́ kó bẹyín ẹ jẹ́, mú wá fún mi, jẹ́ kí n bá ẹ jẹ́.
Ó lè wá mú ẹran orí tọ̀dọ̀ mi, mi ò jẹ.
O ṣé, o ṣé gan.
Gbà lẹ́gẹ̀lẹ́gẹ̀. Èmi ò really like beef person.
Debbie, mo rí i pé wọ́n gangan ló like mi nínú gbogbo àwa táwa ń bì báyìí. Kó dẹ̀ wá máa wo mi ní foró ya ọrùn. Sórí, just a call to my father, ó máa change life ẹ̀ totally.
Níwà tọrọ jẹ, olójú kòkòrò, èèyàn játijàti. Obviously mi ò like ẹ. Ó hàn ní gbogbo body. Ẹ jẹ́ kí n kí ló tó ń ṣe, kí ló kó sí ẹ lójú? Mi ò like ẹ. Téèyàn bá wá sílé onílé, tó bá ní kó wá jẹun, oyó òòyó, wá sọ pé thank you, agbábìrì, wàá parọ́ pò ṣe jẹun tán ni, kébi kú máa pa ẹ́. Ó délé onílé, ó ń tọrọ dòdò, ó ní pé iṣan. Mi ò gbọ́ bí tọ́mọ olówó ti like iṣan ẹran rí. Iṣan ẹran, ó ń tọrọ iṣan ẹran, ó ń tọrọ dòdò. Dòdò tá àróròró fry ẹ̀tàn tó funfun. Sọ fún dáàdì ẹ kọ́kọ́kọ́ bẹ́ẹ̀ change irun magenta tó gbé sórí yìí.
Kò lè dùn mí fún ẹ. Sórí gbogbo nǹkan tó tò sórí tébù tó pè lóúnjẹ, ajá nílé wa la máa ń fi serve. Àwọn ajá la máa ń torú tébù báyìí fún. Even gan nínú ilé wa, tó bá sí oúnjẹ fún mi, tí máa sọ fún wọn pé mi ò like irú oúnjẹ tó ń ṣe yìí, wọ́n máa tún ṣe oúnjẹ mi, wọ́n máa tún ṣe ìmí, wọ́n máa tún ṣe ìmí.
Ó débi débi filẹ̀.
Abisola Benson Benson, kò sí ohun tí wọ́n kò lè bẹ́ sí.
Inú mi dùn wípé a bá ìdílé yìí ṣe kíni, a bá iná àlejò.
Àwọn kan ni wọ́n débi báyìí sí, wọ́n sọ pé àwọn state security, pé wọ́n ní káwọn wá search ilé wa.
Everybody tó wà nílé, àtọ̀gá àti ìyàwó àti ìwà àti everybody tó wà nílé, àwọn máa ṣọ́ sí.
Kò yí sí náà, ṣé bí kò lè dá fún iná là ń ṣe níbà.
Kí ló dé tẹ̀ jẹun?
I'm not hungry.
Èmi máa ń mutí pé kí n máa fi sáksàn tójú mi bá lè lé, mi ò lóògùn mi ní nǹkan kan.
Ṣé ẹ wà wèrè? Kí ló ṣẹ̀ṣẹ̀ ṣe yìí?
Tí tóbi jọ́ mẹ́ta ta ti wà bíbà yàrá ti kún.
Ṣé kò kàn tiẹ̀ sí nǹkan mi tí wọ́n lè fi pè wájú olè olè lọ ṣáà lórúkọ ni.
I know now, ó lè lórúkọ méjì, olè ló lè jẹ́.
Ẹ má bínú, ṣé mo kó lè náà kó lọ fún ṣá?
Mo mọ̀ràn ajẹ́ lójú ó lé fìríǹdì ọ̀kẹ́ alọ́kọ́ ló ń kígbe.
O ní láti tẹ̀lé mi. Tó o bá kọ̀ láti tẹ̀lé mi, ikú.
Àwọn ọkùnrin pẹ̀lú oríṣiríṣi promises tó máa ṣe fóbìnrin, "I'll do this, I'll do that," and at the end of the day, wọ́n máa padà jilt èèyàn ní.
Ìrànlọ́wọ́ yín ni mo nílò.
Abara méjì.
Ṣùgbọ́n kò fojú rẹ̀ hàn mí.
Abara méjì.
Alágbẹ̀dẹ mi tó ń lurin lójú kan,
Àmì wà ń bẹ.
Mọ́mì.
Kí ló dá gbogbo inú lérú báyìí?
Ẹgbẹ́ mi, nǹkan tí ń ṣe yín o, ẹ fúra o, nǹkan tí ń ṣe yín o. Gbogbo bí wọ́n ṣe ń ṣe ìwálẹ̀ ó súnmọ́ sáíkó, àmọ́ ṣéyàn. Àmì mà.
Téèyàn bá rí yín tó rí ejò, kéèyàn kọ́kọ́ entertain ejò, kó fílẹ̀ kó máa lọ láyọ̀ àti àlàáfíà, kó pa yín dànù.
A kì í dédé rán mi níṣẹ́. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tá a bá dẹ̀ rán mi báyìí, má yiri ẹ̀ wò ni.
Ọ̀rẹ́ mi ò lè fúnyàn lóyún débi pé a máa dábàá pé ó fẹ́ lọ ṣẹ́yún fẹ́ nìyẹn.
Ẹ̀yin méjèèjì, ó yẹ ẹ wo bíbá ẹ rẹ̀ ń tó jókòó yìí. Ṣé ẹ rẹ̀ yàn tó jókòó yìí ni náà?
Wọn ò lè rí mi.
Ẹni tó bá ju ni lọ, ó lè ju ni dànù.
Tọmọdé bá gbọ́gbọ́n kòkó, àgbà gbọ́gbọ́n sísè.
Mo fẹ́ kó o bá mi jíṣẹ́ fún ọkọ ẹ wípé kí ó ràn mí lọ́wọ́, nítorí wípé òun nìkan ló lè ràn mí lọ́wọ́.
Kí ni orúkọ yín?
Ẹni Ọlọ́run mọ̀ lórúkọ.
Ẹni Ọlọ́run mọ̀.
Báwo ló ṣe mọyún ìgbín nínú karahun? Ta ni ẹ́? Báwo ló ṣe jẹ́?
Ìyàwó ẹ̀ á kú, ọmọ á kú, gbogbo mọ̀lẹ́bí ẹ̀ pátápátá ló máa kú. Ìwọ fúnra ẹ̀ gan wàá kú.
Ẹ̀yà máa kó ẹ o. Èṣù wo ló ń gbénu ẹ? Kí ló fún ẹ ní gut àti audacity láti lọ bá bọ̀bọ̀ yẹn sọ̀rọ̀ without my consent? Yes or no?
Ọ̀gá ṣe ń ṣọ́ mi ni.
Yes or no? You met with him at the car park.
Lóòótọ́ ni mo lọ bá. Àmọ́ mo wá yín títí tí mi ò rí yín. Mo pé fún yín kò lọ. Kí ìsàwà méjèèjì dẹ̀ ni mo dé.
I know! Listen and listen good. Read my lips. There's nothing like case Méjèèjì. This is my case. I call the shot. I take the lead. I am the lead investigator here. You take orders from me. Má tún dánrú ẹ̀ wò láṣà mọ́.
Ẹ má bínú sá.
Don't you ever